Ọkọ àtìyàwó, ẹ ṣe ra yín lóṣooṣù ọ̀wọ́. Ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá wáyé. Ohun tó bá ń ṣẹlẹ̀, má bènìyàn sọ, ẹ bára yín sọ. Èdè àìyedè ló ń ṣe ìjàmbá ìgbéyàwó. Ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di ìjàmbá, ó di jàmbá, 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 ó di jàmbá.
Previously on Jamba.
As in, what are you doing here? Because your coming here is obfuscating and I'm bewildered. Because mi ò actually mọ aim ẹ tó fi wá sí ibi iṣẹ́ ọ̀kẹ́.
Mr. Somi Bakari, my mission here is to serve as the creative director at the King Beds. And I'm here to pitch my idea and also get your approval and that of the boss. And I will do just that.
Really? Bóyá wrong number ni mi fún ẹ. Ṣé mo wá láti mo ṣe kí n tó rí nọ́mbà eléyìí gan tí mo fún ẹ yìí? And you are now telling me here now that now ẹ really?
You could also try the number yourself. Call it and see. Kò lọ. Ṣé tí ń pè?
She's still talking and you are here. What is it? She's the creative director. She directs us. She tells us what to do. And we follow her lead. Eh? Tó bá anywhere tó bá lọ pé ká lọ la máa lọ. It's her concept, please.
Thank you very much, sir.
Ìjàmbá, ìjàmbá.
Olúwa mi sà. Ọ̀gá, mo ní wá rí yín ni. Mo ní wá rí yín. Ṣé ìbínú pé wọ́n gbà yín lákòókò báyìí?
Talk.
Ẹ ṣé. Ọ̀gá, àwọn àgbà ló pòwe. Wọ́n ní àgbà wà lọ́jà, kò ní ọmọ tuntun wọ́. Ọ̀gá, mo ní kí n wá sọ fún yín pé ọ̀gá Sanmi àti ìyàwó wọn, wọ́n ní gbólóhùn asọ̀. Ẹ̀yin àǹtí Nísọ̀lá àti ọ̀gá Sanmi ní àwọn tọkọ-tìyàwó ni wọ́n, wọ́n sì ń bára wọn jà. Nígbà mo ṣe gbìyànjú gẹ́gẹ́ bí àgbà, ẹ̀yin wọ́n wá ní ẹ̀yin o, àwọn ò fẹ́ra wọn mọ́ o, ẹ̀yin àwọn ti kọra wọn lẹ̀ káwọn tó wá bí o. Sanmi sì fẹ́ràn ìyàwó rẹ̀, kò fẹ́ ó lọ. Àmọ́ ṣe rí èyí pẹlẹbẹ o, yóò máa ṣe kánkànkan ni. Ọ̀gá, ẹ̀yin lọ̀gá wọn, ẹ dákun, mo wá bẹ̀ yín o.
Ẹsikẹ́dẹ́, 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 ẹsikẹ́dẹ́. Ṣé nǹkan tó ń try àti sọ fún mi sí ni pé tọkọ-tìyàwó ni Sanmi àti Níṣọlá?
Yọ̀yẹ̀ yìí kò ní yẹ̀ lẹ̀. Kódà ẹ ti mọ ibi tí mò ń lọ.
Báwo ló ṣe mọ̀?
Ọ̀gá mi o. Ọ̀gá, ṣe rí network mi? Ọ̀ràn jù báyìí ni. Wọ́n ṣe ṣe rèé. 5G ní network mi. Ẹ̀yin. Ọ̀gá.
By the way, ṣé iṣẹ́ tí wọ́n gbà ẹ́ fún níbi iṣẹ́ yìí, ṣé o ti ṣe?
Sir.
Iṣẹ́ tó gbà ẹ́ fún, your primary duties here.
Yes, sir.
Have you done it?
Ah.
So what are you doing here?
Olúwa mi, mò ń ṣiṣẹ́ mi.
What not?
N tó ṣẹlẹ̀ sí mi lẹ́nìí.
Èmi gan ti notice ẹ̀, ìwọ tó yẹ kí màá sọ pé kò jẹ́ a máa lọ sí bar, ó máa sọ pé ò lọ.
Mo wá wò pé kí ló mú ẹ lónìí torí mo kàn rí kọ̀lẹ́ tó sọ pé ká pàdé mi, mo tí wò pé kí ló ṣẹlẹ̀. Àbí ṣé o ti rí ọmọ yẹn ni, Fisáyọ̀ àtọmọ yẹn, ṣé o ti rí ni?
No, come off that. Eléyìí tí ẹ jìnnà sí gbogbo ohun tó ń sọ yẹn. Ok, jẹ́ ń jẹ́ ẹ sí. Sórí ó ní contract kan níbi iṣẹ́ wa tí a ti ń bá po gan, and èmi ni mo dẹ̀ ń supervise department yẹn. So a ti ń lé owó wa ò bá ọ̀gá mi dẹ̀ ti fún mi ní deadline pé mo gbọ́dọ̀ achieve kìíní yẹn. So ó kóró ònú sí mi lọ́kàn gan. Ìgbà tó náà kọ̀ dẹ̀ máa gbéṣẹ́ ẹ̀ dé, mo sell idea yẹn, ó dẹ̀ dọbẹ̀.
Ọ̀rẹ́, ṣé wò mọ̀ ọmọ ológo ni wọ́n, ọmọ ológo ni ibi tó bá dé. Ah, congratulations.
O ṣé, ọ̀rẹ́ mi. So ìyẹn ló wá jẹ́ kí n wò pé kí ni mo lè ṣe kíkan tí ẹ̀ múnú ara mi dùn pé ah, because inú mi ń dùn láti inú wá already.
Ìgbà tí mo bá sọ fún ẹ pé kò kàn tiẹ̀ jẹ́ ká kàn tiẹ̀. Táyé bá ṣe wá lèèyàn ṣe máa jẹ́ ọ̀rẹ́, kò sí kan bẹ́ẹ̀ rárá.
Àbí ká tiẹ̀ ṣe.
Tó bá ṣe wá la ṣe máa jẹ́ tó ṣe wá.
Meanwhile, torí pé o sọ pé ò fẹ́ jẹun ṣéwu ló jẹ́ ní kí wọ́n mú àfún wa o.
Kò sí yìí tó tà jẹ náà.
Àbí? Ǹjẹ́ ọ̀rẹ́ mi.
Ẹ káàbọ̀.
Ìjàmbá, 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 ìjàmbá.
Mummy, ẹ kú jòkó mà.
My dear, o ṣé jàre.
Yes, ma. Ah. Mummy.
My dear.
Ṣó ti dá yín lò?
Ọ kò kúkú bá mi sọ nǹkan kan. Bí mo ṣe ń bi látẹ̀ẹ̀kan náà bó ṣe ń wù mí nìyẹn, kò fún mi lésì o.
Ẹnu ẹ̀ láti wà látijọ́ yìí. Torí mi ìmọ̀ kan tó rí tó fi jẹ́ pé ibi tọ́kọ ẹ̀ ti ń ṣiṣẹ́ ló tún lọ gbaṣẹ́ sí.
Ah.
Ẹ́ mo dé ń sọ fún ẹ lè máa ṣe orúkú, á máa ṣe orí kunkun. Mummy, bóyá tẹ́ ìbá lè bá mi bá sọ̀rọ̀ ṣá.
Ẹ my dear. Bàbá dẹ̀ sọ fún mi torí Ọlọ́run bùkún ẹ, oníṣẹ́ gidi lọ́wọ́ already. Mi ò tún wá mọ tó bá dé ibi iṣẹ́, ibi tọ́kọ ẹ̀ ti ń ṣiṣẹ́, kò yé mi. Ṣàlàyé fún mi.
Méjèèjì fi ń pè Sanmi lọ́kọ mi. Ṣé Sanmi jẹ́ ọkọ mi ni? Ṣebí òfin ti pín àwa méjèèjì níyà.
Hey.
Tó bá jẹ́ ẹ̀rù ló ń bá Sanmi, kí ẹ̀rù má bà o. Torí iṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ là ń ṣe. Òun wà ní marketing, èmi wà ní creative. Iṣẹ́ ò pa wá pọ̀.
Iṣẹ́ ò pa yín pọ̀. Níbo ló tún o tún fẹ́ lọ? Ó wá ń bí o fẹ́ tún lọ nìyẹn.
Àǹtí mi, ó dàárọ̀, ó wù mí. Ah.
Mummy, ẹ gbà mí.
Ah.
Ẹ ọ̀rọ̀ ọmọ yìí ti sú mi.
Kí la wá fẹ́ ṣe sí?
Ẹ ṣó fẹ́ kọ́ máa kà fún wa ní báyìí?
Kí la fẹ́ ṣe báyìí?
Ọlọ́run o.
Today is one of my happiest moments ever. I don't ṣe mọ̀ kan tí tó bá gun ẹṣin láyà mi sìn kò lè kọ́ ẹsẹ̀. You know why? Because we just hit our jackpot for the year. Are you not excited about that? Come on, come on, come on. You know, as in mo rí a ti máa ń ṣe deals ní company yìí. Eléyìí tá a ṣe last yìí. We got two deals from one transaction. Isn't that commendable? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká kàn máa. I'm happy. I want to see smiles on our faces. Eh? And I must appreciate you all, especially Miss Nishola Afolabi. You know, her creativity is second to none. And then our marketing manager here, Mr. Somi, in fact, when we were telling you, go and sell idea, you were doing, you cannot say, I want to sell the idea now. I will not make money now. And we are celebrating today. You know, please, boss, bá mi ṣe kíni, bá mi ṣe kíni. You know, let us merry. Lómi ṣe kí ara ti wà lọ́nà. You get my point? Yes. Let me take over from there. So we're going to enjoy ourselves. Please have your cups. Have your cups. Ẹ máa mú cup yẹn, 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 ẹ máa mú cup yẹn. Yeah. I wish there was music. Come on, please, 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 please help yourself, help yourself, help yourself. Let me take over from here, take over from here, take over from, you know, this is what I'm saying. Teamwork. We need to build more on this teamwork. Mr. Somi, Shemo, when I was telling you, work with Miss Nishola, you were funny, but you see what has paid off? It's paid off, hasn't it? Ẹ ṣe kíá, ẹ ṣe kíá. Lomi.
Come on. Ẹ ṣe kíá, ẹ ṣe kíá, ẹ ṣe kíá, ẹ ṣe kíá, ẹ ṣe kíá. Let's rise, let's rise, let's rise, let's rise, let's rise, let's rise. Ẹ ká dìde, ẹ ká dìde, ẹ ká dìde. Let us rise. Let us rise, let us have a toast. Let us have a toast to more deals to come. And then more money in our account, and then bonuses. Hooray! At this junction, I'm in a celebration mood. I don't know who wants to join me. I like to go and party. So ẹ jọ̀ọ́, ẹ máa.
Ó ṣọ̀gá bí ẹja bí ẹja.
Ó dẹ̀ ṣùgbọ́n bí ṣéwú bí ṣéwú. Please, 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 please.
Congratulations. You really deserve the accolades and the encomium. Yeah, that's great. How you doing? That's all right. It's fine. Escalé.
Sá, olúwa mi o.
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́, ṣé wàá ṣe?
Ẹ lẹ́ ọ̀gá, ọ̀gá wa tuntun. Ẹ àtẹ̀dúpẹ́ fọlọ́run ọ̀gá. Ẹ rí i pé bọ́lá ṣe ṣiṣẹ́ ọ̀nà ara ni. Ẹ rí i pé bàbá ní tọkọtaya yìí náà wà á kórìíra bá wa bí ẹ irọ́ ni. Ẹ wá wo bọ́lá ṣe ṣiṣẹ́ rẹ̀.
Now, báwo lẹ ṣe mọ̀ pé tọkọtaya ni àwọn méjèèjì?
Ọ̀gá o, mo mọ network mi dára gan, 5G ni.
Ẹ jọ̀ọ́ màmá, a kì í ṣe tọkọtaya.
Àti Slender, ẹ má bínú. Bọ̀dá, ọ̀gá, sorry ọ̀gá, kí lẹ sọ sà?
Ẹ gbé àwọn.
Ẹ mo ní mọ̀.
Ẹ má nù mọ́, ẹ kàn máa gbé ẹ fẹ́ kó kẹ́ máa.
Ẹ jọ, ẹ jẹ́ inú ọ̀gá.
Ẹ má nù sẹ́.
Than to form any form of alliance tó máa distract wa. Lọ lo cough syrup ṣùgbọ́n. So if we don't interrupt with the company's policies, Miss Shola, you understand what I'm saying? We have a lot of projects ahead of us. We don't need any form of distraction. Jemo, don't be distracted. You need to focus on the project ahead of us. Jemo, you are a smart woman. I know you know what I'm saying. So, Mr. Somewa, let me tell you something.
Carry on, sir.
Yes, please. Yes, yes. Come, you can go your way. Yeah, madam.
Ìjàmbá, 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 ìjàmbá.
Next time on Jamba.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń wá ládùúgbò yìí?
Ṣé o fẹ́ kí n wá síbí?
Rárá, mi ò tó bẹ́ẹ̀ o.
Ọ̀rẹ́ náà ló gbé mi wá, Lómi mo fẹ́ rí.
Ee, Lómi, ó wà ní ọ́fíìsì.
Ẹ kò sí wàhálà, ṣé kí ló ń ṣẹlẹ̀?
Mo wà pa.
Ó mọ̀, mo kàn lọ rí kí n wá bá lọ́fíìsì níbí kó má dàbí pé kíní ó mọ̀ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ láàárín mi àti ẹ̀ ó lè fẹ́ máa ṣe bí kíní kó máa lera bọ̀ níbí kò ní fẹ́ show stunt.
Náà ni, náà ni. Lera bákan. Your head is valid.
Níṣọlá, ṣé ara ò sọ fún ẹ nìkan tó ń ṣe ẹ ni?
Báwo lára ṣe ń ṣe mí?
Bó ṣe ń jẹun lẹ́nu ijọ́ mẹ́ta yìí, ó ti pọ̀ jù. Ó dẹ̀ kí ń jẹun bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Túwò milk ló tuntun mu yìí o, àbí? Oh, yogurt olótún mu yìí.
Nǹkan oṣù mi tó ń bọ̀ ni.
Ọ̀gá, ẹ dákun, ẹ dúró. Ìbéèrè kan wà tó ń gbé mi lọ́kàn tí mo fẹ́ bi yín ni. Ó sì ń já ròdòròdò lọ́kàn mi. Ẹ sọ pé mọ̀dàmú tíráfù ìsì jiyàn, àmọ́ ńgbà mo fi díútì lẹ̀ tí mo jáde, mo wá wò pé ah, ẹ tí mò ń kó àkọyìn sí rẹ̀ lọ́kàn yìí, ó jọ mọ̀dàmú. Mo fẹ́ pè wọ́n láti jìnnà.
O ti ń ní problem o.
Ìjàmbá, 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 ó mú jàmbá wáyé. Ìfẹ́ di jàmbá, ìjàmbá, ìjàmbá, Àtìyàwó, ẹ ṣera yín lóṣooṣù ọ̀wọ́. Ó di ìjà